Hello everyone, welcome to Toyeen Talks, and thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ká tó sọ̀rọ̀ rẹpẹtẹ náà, a máa kọ́kọ́ sọ̀rọ̀ díẹ̀ lórí ti ìgbà mo ṣe show lọ́sàn-án yìí. Àwọn lady méjì kan call mi, àwọn mẹ́ta, àwọn méjì ló call sórí show do àmọye dúró tán ti bá mi sọ̀rọ̀ lẹ́yìn nípa ohun tó ń ṣẹlẹ̀ ní Egypt. Ìtú tó ń fi àwọn ọmọ wa pa ọ̀dà ní Egypt o. Àwa ń wo bí àwọn kọ̀ọ̀kan tó wá ṣàpè mí ṣá láwọn bàbá gidi àtàwọn ìyá gidi pé kí la lè ṣe tó bá tẹ jẹ́ pé bóyá ti máa mú bá ṣe máa assist inú wọn ṣá tó máa fi kúrò ní Egypt yẹn, nítorí ẹ ọwọ́ Egypt ń sìn yóò dá rárá o. Àwọn ọmọ yẹn dẹ̀ ń kú síbẹ̀ ni. Ìgbà tó dẹ̀ sówó tó máa fi kúrò ńbẹ̀, owó tíjọba wọn ní kán tó máa lò fi gba lé gan bóyá bíi 1,000 àbí nǹkan kan ṣá, owó overstay bíi $1,000 àbí nǹkan kan, ìyẹn náà tún pọ̀. So agbára tá a bá ní ṣá, àwo bá ṣe máa sá. Tó bá jẹ́ pé kọ̀ọ̀kan la máa ẹni orí yóò dilé, bá jẹ́ owó flight kan la rí tá a fún, ó yá, ìwọ gbàlú ẹ̀ lọ, gbà Nàìjà lọ. Ó yá, ẹlì méjì la rí, mẹ́ta ẹ̀, owó ti owó iye báyìí ní flight, ó yá, ìwọ náà gbowó máa lọ. Àáwo bá ṣe máa ṣe understand? Because kò easy náà ni, kò sẹ́ni tó wù kó máa sá káàkiri. Ìgbà tí Nàìjíríà ò bá dáa, kí la máa ṣe? Ìgbà tí Nàìjíríà, ẹ wo dọ́là sí, ó ti dọ́là máa ti di 1,500 àbí 1,400, ó ti ń súnmọ́ 1,500 ń sìn. Báwo làwọn èèyàn ṣe fẹ́ survive yẹn sìn? Àtẹ̀tí sọ ti pounds àbí euro, àwọn yẹn ti fẹ́ máa lọ bí 1,800, 1,900. Ǹjẹ́ ah, wọ́n sọ bẹ́ẹ̀ náà o. Egypt ó ti di nǹkan, my sister Eniola, Egypt yẹn ó ti di nǹkan gidi gan ni o. Ọlọ́lùmọ̀, ah, Ọlọ́run ló wá mọ tó ṣẹlẹ̀ o. Ọlọ́run ló mọ tó ṣẹlẹ̀ o. Ẹ̀ẹ́ ah, ó parí o. So ẹni tó bá wá ní stay, báwo ló ṣe fẹ́ wá ṣe é? Ẹ̀ my sister Eniola, ẹni tó bá wá ní stay, báwo ló ṣe máa wá ṣe é? Wọ́n máa sọ pé ó lágbára gidi gan mà ní bí mo ṣe ń gbọ́ báwọn people yẹn ṣe ń sọ, especially ní Cairo yẹn. Wọ́n ní ah, ọlọ́pàá mú wọn gidi gan ni o. Púpọ̀ wọn dẹ̀ríkẹ́ wọ́n kàn fi wọ́n sínú prison ni. So àwa mo bá ti fẹ́ ṣe o. Ìjọba Nàìjíríà dẹ̀ríkẹ́, àwọn èèyàn tí wọ́n rán nìkan kan náà anyway, wọn ò tiẹ̀ tí ì ran ara wọn ká tó sọ pé máa wá rán yàn. So àwọn kan ṣáà ń dá lábàá pé bóyá tá a bá lè bá wọn dáwó kán fi máa, bóyá ẹnìkan ẹni méjìlá bá rí ni tó máa tú dànù padà sí Nàìjíríà, ó better ju pé kọ́kọ́ wà ní Egypt yẹn, kán wá lọ kiri, kán wá wà ní prison, débi pé inú prison ọ̀hún ọ̀hún gan, bó ṣe sọ, wọ́n ní pé kò tiẹ̀ gbà wọ́n mọ́, wọ́n kàn kó wọn léra wọn lórí ni. Ẹlòmíì ti suffocate kú, ó ti lọ. Ẹ understand? Ẹlòmíì ti kú dànù ńbẹ̀. Ẹ àmọ́ bí a ṣe fẹ́ ṣe Nàìjíríà. Ah, good evening, àánú Olúwa ọ̀sìn ẹ máa ra ṣà àbí màdẹ ni. So àmọ́ bí a ṣe fẹ́ ṣe é, but ìwọ̀nba tá a bá lè ṣe iṣẹ́ pẹ̀lú ògo Ọlọ́run, àá wo bí a ṣe máa get in touch pẹ̀lú wọn. You understand? Bá a ṣe máa get in touch pẹ̀lú wọn. Ah. Ẹ̀hún tá a bá tún gbọ́ pé wọ́n deport Florence ọmọ Pariola, n ta wá ń gbọ́ pé bọ́ ṣe ń deport wọ́n sì, wọ́n sọ pé ẹ̀yìn àwọn tó wà ń bẹ́ẹ̀ náà ló máa sanwó, wípé kì í ṣe pé bóyá federal government wọn ló máa sanwó. Àwa mọ̀ bóyá àwọn àgbọ̀ dáadáa nù, because wọ́n ní pé tó bá tún máa deport, pé ẹ̀yìn náà lè tún máa sanwó tó máa fi deport, kì í ṣe pé bóyá àwọn ni ó máa sanwó. So owó resident permit yẹn sì, bí èlò ni fún resident permit wọn yẹn? Bí èlò ni? Ẹ́ èlò náà ń gbà láti fún àwọn resident kìíní wọ̀nyẹn? Because tó bá jẹ́ pé $1,000, ó parí o, almost 1.3 million. Ah, àwọn olómagbé èèyàn mélòó gan-an máa gbé $1 fún báyìí wọ̀ lọ́hùn? Èèyàn mélòó máa gbé $1 fún báyìí wọ̀ lọ́hùn? Ah, Owó yẹn náà easy o, à ń purọ́ o. Even gan àwọn tó ń ṣì wà ń bẹ̀ gan, tó ń ṣiṣẹ́ gan pàápàá gan, báwo náà ṣe fẹ́ make $1,000? Báwo ni kan ṣe fẹ́ save $1,000? Ah, lèmi náà gbé pé $1,000 ní náà, but ṣé kò wá better kéèyàn gba Nàìjà lọ báyà bí báwo ni? Ẹjọ́ bá ẹni bá lè call wọlé kó fún wa ní advice tó máa better o. Nínú ẹ̀ tẹ́ wà ń bẹ̀, ṣé tán bá dúró síbẹ̀ ló máa better ni, àbí tán bá lọ padà sí Nàìjà, mọ́tò padà sí Nàìjà náà, kí náà máa tún máa jẹ? Ah, ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí leléyìí o. Ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí leléyìí o. Àbí ẹni ó bá ní ó padà sí Nàìjíríà, ṣé ò ní béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló máa máa jẹ? Àbí ó ti gbéṣẹ́ kan lẹ̀ tó máa máa ṣe ń bẹ̀ ẹ́? Ṣé a ti gbéṣẹ́ lẹ̀ tó máa máa ṣe ń bẹ̀ yẹn tún ní kókó báyìí o? Àbí àṣà lè sọ pé kẹ́ni ẹlẹ́ni pa gba Nàìjíríà lọ, kó wá lànà sátẹ́gùn, kó máa máa sọ pé atẹ́gùn gbà mí òun dé o? Àbí báwo ni ká ṣe sí ọ̀rọ̀ yóò dáa o? Ẹ́ ṣé kó gba Nàìjíríà lọ ló máa better ni, àbí kó dúró sí Turkey ń bẹ̀? Ẹja gba advice lọ́nà àwọn àgbààgbà ẹ̀la. Hello.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà o.
Ẹ kú ètò.
Ẹ máa rán sà.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o.
Lágbára Ọlọ́run sà.
Yeah. Nípa ti Egypt yẹn, àwọn tó wà ń bẹ̀, kọ́lọ́n kó wọn yọ.
Àmín o.
But fáwọn tó wà ní Nàìjíríà, lágbà pé à ìlú òyìnbó, ìlú òyìnbó náà rò pé Egypt, pé wọ́n ń lọ ìlú òyìnbó. Nǹkan tí mo rò pé a lè ṣe ni pé àti mọ́ṣáláṣí o, àti ṣọ́ọ̀ṣì o, tó máa pìṣì ẹ̀ táwọn òbí àwọn èèyàn tó máa gbọ́. Àwọn òbí, all these parents tó most of them, wọn mọ̀ ìyàtọ̀ láàrin Kútọ́nù gan better Egypt, pé kéèyàn travel lọ ṣẹrú ní Kútọ́nù, ó better lọ sí ju pé kéèyàn lọ sí Cairo.
Bẹ́ẹ̀ni o.
Tó bá le jù, wọ́n á fẹsẹ̀ cross the border, wọ́n á padà sílé. But wọ́n máa preach ẹ̀ kíkankíkan létí àwọn òbí, ẹ má jẹ́ kí àwọn ọmọ yín lọ sí Egypt. Another oko ẹrú nìyẹn táwọn Israelite bọ́nú ẹ̀, òun náà kóra wọn sí. Ọkàn àwọn ọmọ Egypt dẹ̀ lè Pharaoh ni wọ́n. So nǹkan tó bá fẹ́ ṣe, kò sẹ́ni tó lè pẹ̀tù sí wọn lọ́kàn kán má ti lọ síbẹ̀. Ìyẹn ni ló ṣe pàtàkì. Ọlọ́run á kó àwọn tó wà nínú ìgbèkùn, á kó wọn yọ.
Àmín o.
Ìyẹn àkọ́kọ́.
Yes sir.
Ìkejì ni pé Moríire blog, it will take a daft láti má mọ̀ pé òun ni Amẹ̀bọ. Tẹ́ bá rí nígbà tó kọ́ ní sọ́dọ̀ yín, she was not consistent, she is scared, and tẹ́ bá tún wo ọ̀rọ̀ tó ń ṣe, á ní ìgbà yẹn wọ́n ó gbé page fún mi, mo change orúkọ, mo ló ń lò. So kò ń sọ pé Amẹ̀bọ tiẹ̀, mo change ẹ̀, mo change ó, so òun ni Amẹ̀bọ. Kò sí irú ògbójú. Ó dàbí pé kí parent kó ká ọmọ tó jí ẹran jẹ, ó ti mọ̀ pé òun ló jí o, o ṣẹ̀ tó wá ń bí pé kó jẹ́wọ́, kó jẹ́wọ́. Ṣe mọ̀ pé a máa wá rọ́ tó máa pa? Bọ́rọ̀ ọmọ oríire ṣe rí nìyẹn. Òun ní Amẹ̀bọ blog. For years, ó lóun ò mọ̀ bóyá ọkùnrin ni Amẹ̀bọ, bóyá obìnrin ni o, òun ò mọ̀. Ẹ dẹ̀ ti ní relationship for years. Ṣé nìkan tẹ́ ẹ̀ mọ̀ rí, tẹ́ ẹ̀ sọ̀rọ̀ rí, tó lè wá bá yín pé ẹ máa ṣe ìdí péjì fún mi, jẹ́ mo ríre lénìí, jẹ́ Amẹ̀bọ lọ́la, jẹ́ kínní? So kò lè fi gbogbo gàràgàràgàrà yẹn kó fi kó wa jẹ. Òun ni Amẹ̀bọ, àṣírí ẹ̀ tú. Ọlọ́dẹ tó máa tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìka lórí Facebook. Gbogbo ògbójú tó ń lò yẹn, ọmọdé tó jẹ́ ẹran jẹ tó bí mu ni, á fẹ́ defend ara ẹ̀. Níwàá àwọn tí táwa lórí bíi a ti mọ̀ pé Moríire, Odo Nation, Amẹ̀bọ, so they are all enough. Kò lè kó wa lómi ọbẹ̀ jẹ́ o. Ọlọ́run ti tú àṣírí ẹ̀, ó jáwọ́ nínú ibi. Ìmọ̀ràn tí mo lè gbà á nìyẹn o.
Àbí o.
Ẹ ṣé o.
Ẹ ṣeun gan ni sà.
Àti mólè o, àti mólè kò lè lọ mọ́. Amẹ̀bọ, Moríire, Moríire, Amẹ̀bọ, ó máa rí nǹkan míì lẹ́yìn ire o.
Àmì lágbọ́rọ̀ Ọlọ́run.
Ó
Káwọn náà máa ríre. Ẹ ṣeun gan ni.
Ó máa ríre lọ ní o, kó jáwọ́ nínú ìwà ìkà kó lè ríre délẹ̀.
Ọlọ́run á ṣàánú.
Òun ni Amẹ̀bọ o. Ó dàbọ̀.
Yes sir. God bless you. So ẹnìkan mo advice èmi náà fẹ́ bèrè kí ni ẹ pé.
$1,000 yẹn, ṣé $1,000 náà yẹn àti Amẹ́ríkà ni àbí dọ́là náà? Mi rí pé dọ́là ní Egypt náà anyway. Ṣé $1,000 Amẹ́ríkà yìí náà ni ẹ fẹ́ fi gba resident lọ́hùn? Ẹ mọ́ra sà, bàbá wa Kẹ́hìndé Aboríṣàdé, ẹ kálẹ́ sà o, with due respect o, ẹ mọ́ra sà. Ṣé $1,000 ti Nàìjíríà lẹ fẹ́ lẹ́ ń compare sí ti Egypt láti fi gba resident permit ní, àbí owó Egypt náà? Owó Egypt ò ń ṣe dọ́là. Kọ́sọ́ bá jẹ́ pé $1,000 ní ẹni kẹ́ máa san ni, owó yẹn pọ̀ díẹ̀ lójú tèmi o. Owó yẹn dẹ́ pọ̀ díẹ̀ lójú tèmi o. Egyptian pound. Okay, owó tó ń ná ní Egypt ń sìn, pounds náà pé, so kì í ṣe dọ́là. Ẹ́ wọ́n ní pé US dollars ní o, US$1,000. Ah, ó wá parí o, ó wá parí o. Ẹ́ ní Egypt àti mama san 1,000 láti stay síbẹ̀. Ah, wàhálà dé o. Ọlọ́run ṣàánú wa o. Ọlọ́run má jẹ́ kí ìyà jẹ àwọn ọmọ wa ní Egypt yìí o. Báwo náà ṣe fẹ́ cope? $1,000, irú iṣẹ́ ògùn náà ṣe tẹ́ fẹ́ make $1,000? Ẹni fẹ́ máa make $1,000 ní Egypt yẹn gan pàápàá, á ti ṣiṣẹ́, á ti fẹ́ ọrùn, á ti fẹ́ kán. $1,000 owó Naija àbọ̀wọ́ Amẹ́ríkà jàre. Ah, Ọlọ́run o, àwọn policy táwọn president yìí máa ń gbé wálé kọ̀ọ̀kan gbà mí, ó máa ń ba nǹkan jẹ́ gidi gan o. Torí mo kàn wò láti ìgbà táwọn yẹn ti ẹni yẹn ti call ní $1,000, àbí dọ́là nàná ní Egypt ni, ṣé ó tún lè jẹ́ dọ́là Amẹ́ríkà ni wọ́n wá ń wá kiri ní Egypt báyìí wọ lọ́hùn? Ah, èmi ò wá mọ bá ṣe fẹ́ ṣe o. Honestly, tí n bá ní pé mo ní idea bá ṣe máa ṣe, mo ń purọ́ fúnra mi ni. Torí bó la ti fẹ́ rí $1,000 fẹ́nì kankan, 1.3 million. Ah, ẹni wà lamẹ́ríkà ní ìṣàṣàlẹ̀ ní ẹni tó wà lamẹ́ríkà gan tó máa ní òun ní òun save $1,000, àfi tó bá ti fẹ́ lọ ra ticket, tó bá ti tọ́jú owó láti bí ọdún kan sí 2. Ah, ẹnì kọ́kàn dédé fùrù lójijì tó ní pé yá ẹ lọ gbé wá. Ọlọ́run ṣàánú wa. Ráwọn president wo lọ́nà yàn yìí ná, àbáwọn leaders rádaràda ò lè léyìí tó wọ Ọlọ́run. Àwọn leaders rádaràda ò lè léyìí nítorí Ọlọ́run. So ìyẹn la ní ká gbé wá, ká tún béèrè pé ẹ wá o, ẹ là wá lọ́yẹ̀ o, kò yí àwa o. Torí ẹ tẹ́mi bá ní pé ó yé mi bíbá yìí, mo kàn ń tanra mi ni, mi dẹ̀ fẹ́ tanra mi. Torí ta bá tẹ̀ ní pé, and beside ni pé púpọ̀ nínú wọn kan tó wà ní Egypt, wọn fẹ́ kúrò, nítorí inú wọn gan yáwó ńgbà tó ń lọ sí Egypt ni. Tó máa sọ fún ọ̀rẹ́ ẹ kíní kan, mò ń lọ, tí bá ti dé màá send owó ẹ sí ẹ. Ṣé wàá wá tún gbẹ́ pódé láti Egypt ń sì kò mú kọ́bọ̀ dání? Ó wá tún dé owó tó bá bọ́ sí dé airport gan, ìrònú pé iṣẹ́ kí lòun fẹ́ ṣe ló máa tó ló ní next kíní, pé iṣẹ́ wo ni màá tó wá máa ṣe bí bá tí mo dé yìí wọ̀ lọ́hùn, níbo ni kí n ti bẹ̀rẹ̀? So ah, oh my goodness, oh my goodness. Ah, àwọn tó bá wà ní Egypt then mo mọ̀ bẹ́ẹ̀, wọ́n sọ pé owó tó fẹ́ san níbẹ̀ pé $1,000 ní US dollars. Wọ́n ní US dollars owó tó fẹ́ san níbẹ̀ o. Gbogbo àwọn tó ń gbé bẹ̀, US $1,000 náà ń sọ, wọn ò sọ pounds. Ìyẹn ló ṣe kọ́kọ́ yà mí lẹ́nu. Prince Florence Jayola, ẹ̀ka lẹ́mà. Mami ọ̀nà ọ̀dẹ́kọ̀, ẹ̀ka lẹ́mà. God bless you ma. So ìyẹn ló ṣe kọ́kọ́ yà mí lẹ́nu pé ah, ó ṣe wá jẹ́ pé dollars ni ìyẹn wá ń demand fún. So bí mo ṣe ròyìn yẹn gan jẹ́ pé ẹni yẹn gan ti make up mind ẹ pé àníṣe ẹ gbọ́dọ̀ kó lu mi. Gbogbo wàrà tó ń gbà náà gan, èló ni tó máa wá squander $1,000 lásán bẹ́ẹ̀ yẹn? Ah, Ọlọ́run ṣàánú wa. Wọ́n dẹ̀ ní rate tó fi mú wọn dá o. Wọ́n ní bọ́n ṣe mú wọn ò dá rárá. Picture tán tiẹ̀ send sí mi, jẹ́ kí n wò bóyá mo tiẹ̀ sì lè rí kan. Tẹ bá rí picture tán send sí mi, tọmọ kan tán mú pé ah, òun ni Báwọn ọlọ́pàá ṣe, ah, kí ni tí mo fi sójú èyí ṣó lè ṣe? Báwọn ọlọ́pàá ṣe máa rásùn wọn rè. Ọmọ Nàìjíríà ní lédè tó wà láàrin yẹn. Ọlọ́pàá bíi márùn ló bí márùn bí nǹkan ló lọ mú. Wọ́n ṣe máa rásùn wọn nìyẹn. Ó dẹ̀wọ̀n straight. Bòmí wàá mọ̀ bí mo ṣe ń gbọ́ àwọn kan ní pé inú owó tí èèyàn bá pa ń bẹ̀ náà náà máa tùjọ́ tó máa fi sanwó tó máa fi deport ẹ̀. Because mi rò pé àwọn ìkan wọn sọ pé kì í ṣe government official gangan ló àbí owó government ló ń sponsor bó ṣe máa deport wọn. Bẹ́ẹ̀ ni ẹ bẹ́ẹ̀ ni bí pé mo èmi náà mo ẹ àárọ̀ ni mo fẹ́ ṣá tètè máa lọ sí ibi iṣẹ́, because tí bá tún ní ká máa béèrè question, mo máa late. Ẹni pé bó ṣe parí ẹ̀ báyìí náà ni mo sáré bẹ́ dànù. Ẹ má bínú sà, èmi náà mọ̀ pé mi ìbéèrè àwọn question lọ́wọ́ ẹ̀. In fact gan tí ó ti ń rojọ́ jù lójú tèmi gan because mo ti pẹ́. That is coming. So ìkànnú àwọn ọmọ Nàìjíríà nìyẹn tán mú lọ. Wọ́n bá ti ń lọ báyìí, ọlọ́pàá márùn-ún mẹ́fà, wọ́n ṣe máa lọ ra wọn mú nìyẹn. Ó dẹ̀wọ̀n látẹ̀wọ̀n, ó dilé. Awádìí gbàgbọ́n kọrin, ilé ló lọ tààràrà o, ilé ló lọ tààràrà wá náà wá ń kọ fáwọn ọmọ wa nílẹ̀ Egypt o. Àwa Nàìjíríà náà dẹ̀ la ṣe ra wa bẹ́ẹ̀. Àwa Nàìjíríà la ṣe ra wa bẹ́ẹ̀. Àwa Nàìjíríà náà la ṣe ra wa bẹ́ẹ̀. Pípẹ́ gbogbo nǹkan la kúkú ní Nàìjíríà tábà ní purọ́. Ọlọ́run kan fi leaders ó fi jẹ Nàìjíríà yá ni. Mo wá tún expect, mo tún believe pé owó tí Emefiele lọ bàjẹ́ yẹn gangan ló tún wá tún kó wàhálà bá Tinubu yìí, because ọwọ́ tí Tinubu gbé náà, òun náà fẹ́ gbìyànjú, àmọ́ ẹ̀pọ̀ òbúrò mọ́, ẹ̀pọ̀ òbúrò mọ́. Emefiele tún kó yàjẹ́ wá gidi gan ni. Ẹ tẹ̀ gbọ́ ẹni tí ó square ó kìíní ó fraud 23 billion, 23 billion. Ṣẹ́rí Nàìjíríà ò lè dá o, ká má tanra wa jẹ. Nàìjíríà ò lè dá mọ́ rárá. Mo kàn ń wo bọ́n ṣe lè ṣe ni. Ńgbà téèyàn bá kó 23 billion jẹ, tẹ̀dẹ̀ ni pé kó tẹ̀dẹ̀ seize asset ẹ̀ tó worth 300 million, ẹ̀dẹ̀ fún ní prison, ẹ̀dẹ̀ sentence ẹ̀ 2 years péré, 2 years sentence náà fún wọ́n dẹ̀ seize ẹ̀ asset tó worth 300 million. Ìgbà mélòó ni 2 years máa fi pé? Ó dẹ̀ jí 23 billion. Ah, Nàìjíríà ò lè dá o. Ọlọ́run, kì í ṣe pé bóyá èèyàn fi ń ṣe kinní, because kò sí ẹni tó fẹ́ débẹ̀ tó fẹ́ tún ṣe ju kọ́hún náà jẹ́ tiwọn lọ. Ẹwà àwọn ọmọ kéékèèké obìnrin tó tẹ̀ fi gbé sí láìpẹ́ tó rò pé bóyá àwọn èèyàn tẹ̀ perform, wọn ò tí ì débi kankan. Billions làwọn náà ti fẹ́ kọ́kọ́ kó jẹ, billions. Ẹ ìwà mẹ́rin tó máa dé bí ipò yẹn ní Nàìjíríà tó máa fi tọkàntọkàn fẹ́ ṣe é, tí kò ní jẹ́ pé ojú kòkòrò ló máa kọ́kọ́ gbé lọ, torí most àwọn tó wà ń bẹ̀ ń sìn, owó làwọn yẹn ń kó jẹ, owó làwọn yẹn ń kó jẹ. Wọ́n bá wá kó jẹ tó ń sìn, ìgbà ẹlẹ́wọ̀n gbọ́ tó máa gba Dubai lọ. Àwọn Dino náà máa láwọn ti sílé, àwọn ti ní investment ní Dubai, àwọn bíi Àtíkù. Ẹ báwo náà ṣe fẹ́ wá ṣe tó máa tí gbogbo ẹ fẹ́ rojú báyìí? Nǹkan tẹ̀dọ̀ yẹn náà dẹ̀ ló ń fà tó fi tẹ́ fi jẹ́ pé gbogbo àwọn ọmọ Nàìjíríà sìn a kàn sá kiri ni, ẹ́ a kàn bẹ́ kiri ni, from London to UK to Germany, Germany to Ireland, Ireland to ṣe Norway, Norway ó tún ti gbà sí Turkey, Turkey ó tún bára ẹ̀ ní Canada, from Canada ó tún ti yọ sí America. Ẹ́ gbogbo kinní yẹn ló ń fún wa ní stress jù. Hello, bàbá.
Gbàgbó.
Bàbá nìyẹn.
Gbàgbó Yimika.
God bless you, sir.
The General Visa Commander.
Àwa nìyẹn.
Member of United States of America.
Bàbá nìyẹn.
Torí Nàìjíríà níjọ nígbà tó bá mú Trump lásán lásán tó bá ní Nàìjíríà ṣe sí tó country.
Àbí o.
Tó Nàìjíríà ṣe dẹ́sùn. Ìlú yẹn ti bàjẹ́.
Wọ́n fọ pátápátá ni o.
Orí ẹ̀ ló múrù mi, ló múrù àwọn bá gbé pálí yìí pé mi sọmọ Nàìjíríà.
Wàláì.
Da àwọn ibì kan wà tí n bá débẹ̀ tí wọ́n pèrè àmúra mi lọ́mọ Nàìjíríà, ẹ̀dí wá ní àwọn òyìnbó mi tó wá nífẹ̀ẹ́ mi gan máa change attitude wọn sí mi because of reputation of we Nigerian people. Orúkọ wọ̀ ọ̀dà nílé kò tó dà níta.
Wàláì.
Nítorí dẹ̀ fà ni pé òwò ẹrú ìgbàlódé tuntun láti ń lo òyìnbó tá a wà yìí. Torí lèmi ta lé ó tọ̀nà kó tó kó Nàìjíríà ni. Ó bá dé lóyìnbó yẹn náà rí kó jalè, kó gbà kan jẹ́, kó ná ìlówó ẹ̀ padà ló máa lé kiri. Ó lè kó ń bẹ̀ nítorí ẹ̀ mọ́ ẹ fáwọn èèyàn pé mo sọ fáwọn ìjọba ìlú ìjọ kan nígbà táwọn èèyàn wá sí wà bẹ́ẹ̀. Wọ́n á sọ fún àwọn tó wá hùwà wèrè, wọ́n hùwà wèrè pẹ̀lú wọn. Àwọn tó bá ṣe dáadáa kan ṣe dáadáa pẹ̀lú wọn, because tẹ́ ẹ bá ra ajá tó fàájà ẹ̀ lóúnjẹ dáadáa, ajá ẹ̀ gá bùyàn jẹ.
Abúyànjẹ o.
So that's why ni pé many of we black people living abroad, we are into voluntarily new slave trade.
Bẹ́ẹ̀ ni o.
Owó ẹrú ìgbàlódé tuntun òun là ń ṣe.
Ó ní o.
Torí ibi tá a ti wá bá dáa, àní gbèsè àwa náà àmọ́jọ ọdún tá a ti ló lè sí Nàìjíríà ṣe lọ ní capital no.
Capital lọ ni o.
Èmi dínú dìnnà gbogbo wa tá látòkè délẹ̀. All many most of Nigeria politicians, they are all killers. Either directly or indirectly.
Bẹ́ẹ̀ ni.
Torí tẹ́ ìbọn tí wọ́n fẹ́ kó jẹ náà wá. Torí àwọn tó dé tó wà ní Egypt tó ń sọ yìí,
Yes sir.
ó dá kẹ́kọ̀ọ́ máa wọn bó ṣe fẹ́ bọ̀n sílé ìbò. Wọ́n bá lọ Nàìjíríà, wọn lọ kú ni. Sọ̀tàlẹ̀ yẹn gan náà gbé tọ́jú pọ̀ lọ́kàbọ̀ tó ní Nàìjíríà tó mọ́dún 4 jẹ. Because the moment ẹni máa rántí yẹ yìí life to live labroad, èmi ẹ̀ ní Disney. So those people, tí Nàìjíríà bá dà ní kí ni bá fi kí ni ìyàtọ̀ ní Áfíríkà pẹ̀lú ní ìyàtọ̀ ní Egypt ló wà ní Egypt yóò sí Nàìjíríà, ṣùgbọ́n àníjọba ni.
Àbí? Níjọba rárá. Ah.
Àwọn ìjọba ló bà lú yẹn jẹ́, wọ́n jẹ́ lú yẹn gbé àwọn onímọ̀ fáwọn èèyàn wa tó wà ń bẹ̀. Ìyà ò tí ì jẹ wọ́n tó, tí ìyà bá jẹ wọ́n tó, kò yẹ kán jẹ́ káwọn ìjọba máa rìn títì wọn.
Wàláì.
Bóyá tó bá rí wọn, tó bá ń lẹ́kọ̀ọ́ fún wọn, tó ń lẹ́kọ̀ọ́ fún wọn, táwọn ìjọba gan ò ráyè rìn, bóyá wọn mọ́ sí máa túlù sí i. Nítorí ṣẹlẹ̀ nìbàdàn yẹn ṣẹ́gun wá àṣírí gbọ̀n kan mọ́ nìyí, àwọn tó kú ti kú. Ìlú yẹn is a dead soul country, it's a shit soul country. Tòótọ́ náà fún ní wàrà, tó fún ní wúrà àti fàdákà tára alùgbẹ̀dẹ̀ ń jẹ tán, ṣiṣẹ́ bí ẹni tán jìjẹ́ rí sí ìlú kan ìlú yẹn o. Ọlọ́run kó ṣàánú kàdù tó láwa tó wà lábọ́ọ̀d tá a ti níwèé, tá a jẹun kánú, kára ti kó àwọn kan wà tí yà ń jẹ. Mo ṣe ní wípé jẹ́ ká lórí Facebook yìí fún productive things. Ó lágbàdo kálukú wa.
Àmín.
Abẹ́tẹ̀lẹ̀ ìwọ.
Àmín, sir. God bless you, sir.
Ah, ah.
So nígbà tí ẹnìkan ní Nàìjíríà tó bá ń gbé bíi 23 billion, kì í ṣe mílíọ̀nù, bílíọ̀nù là ń sọ yìí o, 23, tó wá gbé lọ sílé ẹjọ́, tádájọ́ fún ní 2 years péré, tó confiscate asset 300 million, ẹ̀mọ́ yìí tó kù lápò yẹn, roughly 22 billion. Nígbà tó bá dé lẹ́yìn ọdún 2, nígbà tó bá dé lẹ́yìn ọdún 2, á sì ní 22 billion lọ́wọ́. Ìbá kò sí bó ṣe lè ná nínàkúnà. Àná ojú kòkòrò tó ń ba Nàìjíríà àwọn leaders yìí jẹ́ nìyẹn. Ojú kòkòrò, ojú kòkòrò. Bí lóòótọ́ a ní epo yẹn, lóòótọ́ epo yẹn wà tó ń fún wa lówó gidi tó jẹ́ pé ó ti tó wa. Saudi epo nìkan náà ní, wọn ò tiẹ̀ ní bí wọn ò lómi gidi. Èmi ní Brunei, wọn ò ní nǹkan kan ju epo yìí náà lọ. Wọ́n dẹ̀ maintain ẹ̀, wọ́n dẹ̀ fi ń take ara wọn. Libya, kó tó di pé wọ́n pa Gaddafi, epo yìí náà ni Gaddafi lò tó fi ń bọ́ gbogbo ìlú ẹ̀. Á fún wọn lóúnjẹ ọ̀fẹ́ pàápàá, á fún wọn lówó ọ̀fẹ́, á kọ́ wọn, á kọ́lé fún wọn, wọ́n á tún gba loan with zero interest.
Kó tó di pọ́n bàbẹ̀ jẹ́. Ká ní Gaddafi ṣì wà ń bẹ́ẹ̀ ni, a sì máa lo bó ṣe ń lọ yẹn, a sì máa lọ bẹ́ẹ̀ di bá ṣe ń sọ̀rọ̀ yìí. Epo yìí náà dẹ̀ ní wọn dẹ̀ ní nǹkan míì. Ẹ wá wo Nàìjíríà, kí la mineral resources wo la fẹ́ sọ pé kò sí Nàìjíríà títí lọ́kàn gold? Àjàòkúta wọ́n ṣe tì, refinery mẹ́rin, ìkankan ò ṣiṣẹ́. Ẹnìkan dẹ̀ wà bold enough láti gbé 23 billion jẹ́. Wọn ò dẹ̀ gba gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀kan lọ́ fi tún refinery kan ṣe àbí méjì. Ìyẹn á sì ṣe 23 billion, á ṣe á fẹ́ parí refinery bíi mẹ́ta náà tí ó bá fẹ́ parí mẹ́rẹ̀ẹ̀rin. But bí pé kán vote owó fún nǹkan báyìí, kó jẹ́ pé àwọn tó wà níbẹ̀ ló máa kó jẹ́. Àjàòkúta, nígbà tí mo gbọ́ last, ẹ jẹ́ fún mi, ẹ jẹ́ gbé kíní sí do not disturb. Àjàòkúta, ńgbà tí mo gbọ́ last, tó máa fi wọ completion, ó ti wọ, is it not 89 completion? Ìwọ̀nba tó kù kọ́kàn fún ní finishing touches, ó tán. Nàìjíríà ṣe wọ́n ṣe tì, Nàìjíríà ṣe wọ́n ṣe tì dé ní ilé ní àgbọ̀n kankan pa Àjàòkúta mọ́. Ẹ kàn gbé pé àwọn kan ti lọ bẹ̀, wọ́n fẹ́ lọ ṣe kinní kan, irọ́pù, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Wọ́n lè dé lọ́la kan ní alágbájá kan ó ti lọ sí Àjàòkúta, ó fẹ́ ṣe nǹkan kan bẹ́ẹ̀, òfegè, kò sí anything. In fact, téèyàn bá ṣọ́ra sí, tẹ bá dé Àjàòkúta ń bẹ̀ yẹn gan, ó ṣeé ṣe kó jẹ́ pé tẹ bá ní ẹ fi máa wọ bẹ̀, ìgbẹ́lẹ̀ máa bọ́ lẹ́lẹ́ lójú ọ̀nà ibi tó ti gbé ba country jẹ́ dé. And problem tó kàn wá ń bẹ̀ ni pé ojú kòkòrò pé èmi ní àwọn ọmọ mi, jẹ́ kí n tún kó kí n kó jẹ fọ́mọ mi ẹ̀ẹ́dún sódà tọmọ mi náà bá tún fẹ́ dàgbà dé, á tún lè rí nǹkan kan kó fọ́mọ tóun náà ń bọ̀. Lẹ́ máa fi rẹ́ lómi tó jẹ́ pé billions ni òjọ́ lójúmọ́. Tán bá ní ibì kan jóná, wọ́n máa wà freely láti lè donate 500 million. Ẹ wo Wike for example. Èèyàn ní máa bèrè lọ́wọ́ ẹ̀ pé gbogbo owó tó ń waste dànù ẹ̀ ń bolo ti rí. Ẹ wo ìgbà tó bá ń ṣe primaries, lẹ́ máa mọ̀ pé àwọn politicians yìí, wọ́n ní owó lọ́wọ́, wọ́n dẹ̀ ń waste ẹ̀ ń gbà mí, wọ́n dẹ̀ ń rí kó jẹ. Ẹ wo owó tó ń waste dànù gbà primaries fáwọn delegates. Ìmí dídì gbé dọ́là sílẹ̀ láti lè fi win one delegate. Delegate kankan míì ó ń gbà up to 100 million ní time yẹn. Ìmí gba 100 million cash láti lè vote. Ẹ bá rí owó tí Wike ná nígbà primaries PDP ńgbà yẹn, ẹ máa understand. Ká má ti wàá sọ ti Àtíkù, wasting of money. Irú ẹbí báyìí ń sìn kò nídìí owó kankan kó tó di president. Obama gangan pàápàá gan, bóyá ló ní 1 million l'account ńgbà máa di president. Ó máa solicit fowó ni, ó máa bá àwọn public owó tán bá dẹ̀ dá fún ẹ̀dẹ̀rẹ́kẹ̀ tó jẹ́ bẹ́ẹ̀ kíní political party tó fi campaign, you can't spend a dime from it. Ó gbọ́dọ̀ account fún. Lẹ́yìn tó bá account fún tán, ó tún ní àwọn electoral kíní financial board kan tán tún sì máa check ẹ̀. Bọ̀ kò sí gbogbo yẹn Nàìjíríà. The system tí Nàìjíríà ní ni pé tó bá ti lówó lọ́wọ́, ó yá, máa bọ̀ ká bá ẹ náwó ẹ. Tọ́lọ́n bá dẹ̀ gbàdúrà fún gbàdúrà ẹ, kó o wọlé. Tọ́lọ́n bá dẹ̀ fẹ́ fìyà jẹ díẹ̀ sí, kó o lose, kó wọ ẹ jóná. System tó wà ń bẹ́ẹ̀ nìyẹn. Ṣé àmọ́ pé ń bíbá yìí sìn, population America àti Nàìjíríà gan, population Nàìjíríà náà ó ti pọ̀ gan. So tó bá ń donate, bóyá kẹ́ni kankan máa donate bíi 2,000 àbí 5,000 fún candidate wọn. Ẹni tó bá fi 2,000 lẹ̀, 5,000 lẹ̀, kò ní mọ̀ lára, kò ní mọ̀ lára. N tó ń lo system tó ń lò bí nìyẹn. Ẹlòmíì gan máa donate $10 fúru Trump yẹn tó jẹ́ billionaire. Bẹ́ẹ̀ ni, irú Trump tó jẹ́ billionaire, campaign kìíní fún political, tó bá lọ fún political kìíní, àwọn èèyàn ló tún sì máa donate fún pé ìwọ ni president alike lélẹ̀, ó yá, gba $10. Ìgbẹ́ bá máa fi gba $10 $10 káàkiri kí a tó mọ ohun tó ń ṣẹlẹ̀, wọ́n ti ń ka 23 million.
Wọ́n ti ń ka bí 50 million, 100 million. Ìyẹn náà máa wá lò táwọn máa fi ṣe gbogbo campaign tó ń ṣe kiri, tó jẹ́ pé kò ní jẹ́ pé inú owó wọn gangan pàápàá náà ti máa yọ. Ẹni tó bá wògbà tí Trump máa kọ́kọ́ wá lákọ̀ọ́kọ́, gimmicks tó lò nìyẹn. Ó ra kọ́kọ́ ná owó ẹ̀ díẹ̀. Ẹ bá gbọ́ tó bá débi kan lówó òun lòun ná. Ìyẹn làwọn èèyàn kọ́kọ́ fi báyìí ẹ̀, nítorí kò fi bẹ́ẹ̀ kọ́ mọ̀ ní Amẹ́ríkà. Amẹ́ríkà àwọn tó top top kìíní wọ̀nyí, wọ́n láwùú díẹ̀ kó wá sọ pé òun náwó ti tiẹ̀. N tó kọ́kọ́ fi canvas àwọn èèyàn ni tó fi mú àwọn èèyàn mọ́ra pé owó ni mò ń ná o, owó mi ni mò ń ná o. Nígbà tó wọ́ tó win primaries tán, kí ló ṣe? Ó withdraw. Ó ní ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní donate. Ó ní ẹ bẹ̀rẹ̀ sí ní donate nígbà tó rí pé primaries yẹn òun ti win ẹ̀. Ó dẹ̀ ń sọ pé gbà tóun náwó òun yìí, òun fẹ́ lọ túnbẹ̀ ṣe ni. Gbogbo èèyàn náà dẹ̀ ló mọ̀ pé billionaire lélẹ̀. Mo fẹ́ lọ túnbẹ̀ ṣe ni, that is why I'm spending my money. Bó ṣe ń pariwo nìyẹn. Ìyẹn làwọn ẹgbẹ́, ah, eléyìí ò máa ṣẹlẹ̀ rí. Irú ọ̀bá máa ń gbà tó bá máa débẹ̀ àti bẹ̀rẹ̀ nìyẹn tí ń béèrè owó. Ẹ dáwó fún mi, dáwó dáwó bí sílé Ọlọ́run ni. So system yẹn, wọn mi ò mọ̀ bó ṣe lè ṣe é sí Nàìjíríà tó jẹ́ pé wọn ò ní máa gbà káwọn tó jẹ́ politician yìí kọ́ máa ná owó ara wọn fẹ́ election. But ṣáwọn individual Nàìjíríà, ṣáwọn masses Nàìjíríà, true say ya, thank you ma, God bless you for the star. Ṣé àwọn individual, ṣé wọ́n lè cope pẹ̀lú system yẹn ni problem ta ní ní Nàìjíríà? Nítorí àwọn gan ti ní mind, wọ́n ti zero mind wọn pé tó bá fún àwọn lówó, àwọn ò ní dìbò fún ẹ. Ṣe máa pẹ́ Sowore fẹ́ ṣe system bẹ́ẹ̀ ìgbé kọ́ máa dáwó, kọ́ máa dáwó, ẹ jẹ́ ká dáwó with People's Party kìíní kan kìíní constituency ẹ̀ wọ́n nà mọ́ bẹ́ẹ̀, state ẹ̀ kò ní one tenth ìbò tó wà ń bẹ̀, local government ẹ̀ kò win ẹ̀. In fact, ward ẹ̀ gan wọ́n lù pa ìgbà tó fún wọn lówó, ìgbà tó fún wọn lówó. So system yẹn, mi mọ bó ṣe lè ṣe tó máa change ní Nàìjíríà, tó jẹ́ wípé àwọn tó bá ń lọ fún election, wọn ò ní máa náwó wọn, because ẹlòmíì believe pé tóun bá ti débẹ̀, owó tóun náà ló máa kọ́kọ́ lọ kó jẹ. Ṣe dẹ̀ mọ́ pé problem èṣù lówó? Ibi tó bá ti ní o fẹ́ kó jẹ lákọ̀ọ́kọ́, tó rí kó jẹ, o kó jẹ lẹ́lẹ́kejì, bó ṣe máa kó jẹ títí títí tó máa fi kúrò ńbẹ̀ nìyẹn. Because a ti wá di part and parcel ẹ pé, ah, ó máa dùn, mo máa di kó jẹ lánàá, mo máa di kó jẹ ń jẹta, bó ṣe máa kó lọ kó lọ kó lọ kó lọ kó lọ kó lọ títí títí títí. Nígbà tó bá wá kúrò ńbẹ̀, ẹni tó bá wá dé bá wà pé, ah ah, ọ̀gbẹ́ni wá ń bí yìí, kí ló ti kó tó tó yìí? Òun tó ń kó ń gbà yẹn, ọkàn ò ní mọ̀, mind ò ní síbẹ̀ pé òun ti kó billions jẹ. Ẹ wo Desailly, ìyẹn Minister of Petroleum, ìyẹn rà títí títí tí ó ra bra 80 million, ordinary bra. Nígbà tó yẹn ti pọ̀ jù tí ò tẹ̀ mọ́ tó fẹ́ ná fún. Àmọ́ time tó ń kó jẹ́ yẹn, kò rò ó ní mind pé nǹkan kan jẹ́ fún ṣọ̀fẹ́ lòmíì mọ́. Ó ti rí loophole yẹn, ó kàn ń lọ síbẹ̀ ní ẹ bá mi bu wá, ó yá, ẹ bá mi mu, ẹ ṣáà bá mi mu títí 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 tí tán fi kúrò ńbẹ̀ ló fi kó jẹ́. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe rí gbogbo àwọn politicians yẹn nìyẹn, torí á ti dùn mọ́ wọn náà ṣe máa ń sọ pé owó téèyàn bá ṣe tó bá fi là, kó yá fi lẹ̀. Bó bá jẹ́ pé olè ló ń jà ló fi là ni, kò ní lè fi olè yẹn lẹ̀. Tó bá jẹ́ pé agbépò ló ń ṣe ni tó fi là ni, ó máa find it difficult láti fi lẹ̀. God bless you, our daddy. Ẹ ṣeun gan ni, bàbá Aboríṣàdé. Thank you for the star. Ó máa find it difficult láti fi the same iṣẹ́ yẹn lẹ̀. Owó téèyàn bá ṣe tó fi là, kò yá fi lẹ̀. Olè táwọn bá ti ń jà tí kò sẹ́ni tó sọ pé ẹ olè ní, olè ní, olè ní, tó jẹ́ pé gbàtà wá tún lọ, ẹ honourable dé, ẹ̀kọ́ lọ́nà, ẹ̀kọ́ lọ́nà, honourable ń bọ̀, honourable ń bọ̀, kíní kan wọ́n máa gbé gbá gbé ẹlòmíà lọ gbé lù, ẹlòmíà gbé amáṣọ àtẹ̀sílẹ̀ á ní tẹ̀mọ́lẹ̀. Wàrà sì dẹ̀ honourable bó ṣe ń kówó jẹ, ó ń dùn mọ́ nítorí pé ẹnìkan kan bí. So ǹjọ́ tí ó bá tún ti rówó yẹn, á wò pé mo kúkú ṣe lánàá, kò kúkú sẹ́ni tó béèrè, ẹ bá mi mú lẹ́nìí náà jàre. Ńgbò bá tún mú lẹ́nìí tí kò tún sẹ́ni tó tún sọ̀rọ̀, tó bá tún di lọ́tùnla àbọ́là, tó bá tún di, kí ló bá tún ṣe? Wọn kúkú sọ̀rọ̀ gbogbo tóun ti ń kó jẹ́jẹ́, kí n kó opportunity tèmi náà lélẹ̀.
Ẹ fi rí pé mi àkó billions, àdẹ̀ ní sọ anything. Ibi tí mo ti mọ̀ pé Nàìjíríà ó ti di yẹ̀yẹ́ ní àwọn EFCC. Tí EFCC bá múyàn nísìn, tó bá promise wọn pé wàá fi 10% owó tó jí yẹn lẹ̀, ẹ gbà bẹ́ẹ̀ pé wọ́n á fi ẹ́ lẹ̀. Ìgbà kan náà adopt system yẹn, ṣáà ti wá bí 30% ni. Tó bá lọ jí 1 million náà, àmọ́ ti gbé 1 million, ṣáà ti kan wá endeavour láti lè fi 300,000 filẹ̀ fún EFCC. Nítorí kíni? Ẹni tó jẹ́ ọ̀gá EFCC náà, ó ti rí pé owó ọ̀fẹ́ ni. Tó bá ti gbà lọ́dọ̀ ti bí ẹ ṣáàbà wa náà kó káwa náà gba títí wa. Lẹ́fi rí tó fi mú ṣé mágùn àti kíni tó lead EFCC gbà yẹn. Wọn láwọn mú àwọn politician, àwọn ṣe kinní kan, àwọn eléyìí o, wọ́n corrupt o. Nígbà tó bá ti mú wọn wá bágẹ́ pẹ̀lú wọn, mú 30% nínú owó tó jí wá, kò dẹ̀ máa lọ. Àbíṣe fẹ́ ṣẹ̀wọ̀n ni? Ìwọ tó dẹ̀ fẹ́ ṣẹ̀wọ̀n, kí ló máa wọ? Ṣé èló ni mo gbé? Ẹ 1 million ni. Ok, ẹ ṣe ni pé kí mú 300,000 wá. Ok, tí bá ti mú 300,000 wá, ẹ fi bílẹ̀. Of course, wàá máa lọ. Nígbà tí yẹn bá ti lè endeavour àti mú 300,000 yẹn tó ti gbélé wọn lọ́wọ́, ẹni tó jẹ́ ọ̀gá EFCC ń bẹ̀, ìyẹn náà ṣe kí ni? Ara mú bíi 200,000, ó lè mú bíi 50,000 fáwọn bíi tó tún súnmọ́. Ó parí, owó lọ nìyẹn, ó parí. Thank you so much for the star, Fákẹ́yẹ Adébánkẹ́ Elizabeth.